Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò, ní gbogbo ibi tí a wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ètò yìí máa dúró lórí Yorùbánization. Yorùbánization. Kí n tó bẹ̀rẹ̀, máa fi ọba òkè ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael. Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ. A dúpẹ́ oore gbogbo, tẹ́wọ́ gbọpẹ́ gbà yín wá. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fibúkọ fèrè. Yẹ ètò sí mímọ́. Ya gbogbo àwọn àgùntàn rẹ gbogbo jákèjádò orílẹ̀-èdè ayé, yà wọ́n sí mímọ́. Gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò, yẹ ẹnì kọ̀ọ̀kan sí mímọ́. Ṣe àtúnṣe ní orúkọ Kristi, mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò, ní gbogbo ibi tá a wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí máa dúró lórí Yorùbánization. Yorùbánization. Gẹ́gẹ́ bí a ṣe rí ní ojú ẹ̀hún amóhùnmáwòrán wa, ọmọ àlè òun ló ń fọwọ́ jú, ọmọ àlè ló ń fọwọ́ júwe, ló ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Ọmọ àlè ló ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Ẹ̀hún, kí ni mo fẹ́ sọ nípa ẹ̀hún òwe tí mo pa yìí? Ọmọ àlè ló ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Tá a bá wo àwọn ará ilé wa tó ń bẹ ní orílẹ̀, tó ń bẹ ní ilẹ̀ wa, tó ń gbé pẹ̀lú wa, a máa rí pé gbogbo wọn, olúkálukú fọwọ́ múlé ẹ̀ ni. Wọn kí à bóyá ẹ̀hún Yorùbá support àwọn, bóyá Yorùbá ò support wọn. Ará ilé wọn ni wọ́n máa ṣe kí ni? Ará ilé wọn ni wọ́n máa gbè sí lẹ́yìn. So ìbéèrè ni pé, ṣé àwa ọmọ Yorùbá ṣáà gọ̀ ni? Nígbà tí àwọn ará ilé wa tó yẹ pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, bóyá èèyàn wọn jalè, bóyá kò jalè, pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n máa gbè sẹ́yìn èèyàn wọn tó jalè yẹn. Bóyá èèyàn wọn jalè o, bóyá kò jalè, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa gbè sí ẹ̀yìn èèyàn wọn tó jalè. Even àwa ọmọ Yorùbá, gbogbo ẹ̀hún atrocity tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yòókù tí wọ́n ń commit lórí ilẹ̀ wa, Yorùbá ò tí commit so many atrocity tó wọn. Tó pé tá a bá wo orílẹ̀-èdè Yorùbá nísìn, a fi àyè gba everybody. Àwọn tí a fi àyè gbà nísìn, nígbà tí wọ́n dé orílẹ̀-èdè wa, wọ́n ní ìkùnsínú, wọ́n ní animosity against wa. And animosity tí wọ́n ní against wa yẹn, ó dangerous fún orílẹ̀-èdè Yorùbá. Animosity tí wọ́n ní yẹn, upon wípé àwọn gangan ló ń commit so many atrocities tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ló ń commit ẹ̀ jù. Tá a bá wo orílẹ̀-èdè Yorùbá nísìn, tá a bá sọ pé ká wo àwọn medication tó wà in circulation, àwọn medication tó wà ń ta, tẹ́ bá lọ wò, tẹ́ bá check ẹ̀, a máa rí pé 90, definitely 90% fake medication ló wà níta. Kí ni fake medication dẹ̀ máa ń ṣe fún yàn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa lẹ́rí tó yẹ pé orí wọn ti dàrú sí títì. Fake medication wà lára kan tó ń ṣe iṣẹ́ yẹn. Nítorí pé tẹ́ bá wo ẹ̀hún oògùn, gbogbo àwọn oògùn tí wọ́n import wá sórílẹ̀-èdè wa, tá a bá lọ wo ibi tí wọ́n kọ side effect sí. Ẹ máa rí gbogbo nǹkan tí àwọn oògùn yẹn tí wọ́n lè ṣe fún yàn tó bá gba òdì lára yàn. Side effect ní pé ó gbòdì, ẹ kì í ṣe ipò ó lè yíwọ́ díẹ̀. Oògùn tẹ́ ẹ lò yìí o, ó lè yíwọ́ díẹ̀. Kí ni wọ́n máa kọ sára àwọn oògùn yẹn? Wọ́n á sọ fún yín pé ó lè ṣe yín bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ pokùnso, ó lè ṣe yín pé ẹ fẹ́ para yín, ó lè mú ó lè máa oògùn yẹn lè máa ṣe pé kó dàbí pé orí yín fẹ́ dàrú, oògùn yẹn lè máa ṣe kí inú yín máa dàrú. So many adverse effects òun ló wà ní ara oògùn tó jẹ́ pé original oògùn gangan tí wọ́n ń kó wá. Ká má tí ì sọ àwọn fake, àwọn tí ì ṣe original, kí ni wọ́n lè ṣe fún yàn? Nítorí pé tẹ́ bá wo iṣẹ́ tí àwọn aráalé wa, mi ì fẹ́ dárúkọ wọn, tó yẹ pé wọ́n máa ń kígbe pé Yorùbá, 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 Yorùbá ṣe báyìí, Yorùbá ṣe yẹn. Àwọn máa lọ mú oògùn, ẹ̀mí inú wa mú original oògùn, á lọ ṣe kí ni, á lọ produce, á lọ reproduce ẹ̀ ní ọ̀nà tó jẹ́ pé Nàìjíríà ò prove ẹ̀, kò sẹ́ni tó prove ẹ̀. Ní ìsìn, wọ́n wá mú oògùn yẹn, wá dà sí àárín àwọn ọmọ Yorùbá, nítorí pé already àwọn ti ní lọ́kàn pé àwọn ọmọ Yorùbá yìí, wọ́n wà against àwọn ọmọ Yorùbá yìí. Nígbà Biafra war, Awólọ́wọ̀ ṣe báyìí, wọ́n ní so many animosity against wa. Àní ẹni tó bá ní so many animosity, kí ni wọ́n máa ń ṣe? Wọ́n máa ń gba àbọ̀dè, wọ́n máa ń gba àbọ̀dè. Yorùbánization, màá tún repeat ẹ̀, Yorùbánization. Ẹni tí ó bá ní animosity against èèyàn, ó ní tendency láti gba àbọ̀dè fún àwọn tó ní animosity against. Kí ni animosity? Ẹni tó ní ìkùnsínú, tó ní nǹkan kan against ẹ, tó jẹ́ pé ní society, ní àwùjọ wọn, orin kan ni wọ́n máa ń kọ: àwọn ọmọ Yorùbá yìí, àwọn ló ṣe nǹkan báyìí fún wa, àwọn ló gbàbọ̀dè nígbà Biafra, àwọn ló ṣe kínní, àwọn ló. Animosity nìyẹn. And animosity ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yìí kí wọ́n ṣe kínní, kí wọ́n lọ gba àbọ̀dé fake contract. Ara àwọn contract wọ́n máa ń gbà ní pé wọ́n lè lọ sí China, wọ́n lè lọ sí Japan, wọ́n lè lọ sí any nation. Wọ́n sọ pé, ṣe rí product yìí, a fẹ́ kó wọ Nàìjíríà, bíi medication nísìn. Wọ́n sọ pé àwọn ò care bí wọ́n ṣe ṣe medication yẹn. Anyway, ibi táwọn ti fẹ́ tà á, àwọn ní animosity against àwọn èèyàn yẹn, so bóyá wọn kú, bóyá wọn ò kú, kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ ṣáà ẹ fún wa, ẹ kó gbogbo fake product yẹn fún wa. Wọ́n wá mú gbogbo fake product yìí, wọ́n á kó wá sí orílẹ̀-èdè, sí ẹ̀hún orí ẹ̀hún state Yorùbá. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní tà á. Ọ̀pọ̀lọpọ̀ ní orí, ọ̀pọ̀lọpọ̀ orí lórí ẹ̀ ti dàrú. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó yẹ pé orí wọn ń dàrú, tí wọ́n ń di nǹkan tà? Ẹlòmíì, fake medication ló fà á, nítorí pé fake medication tó bá ti dénú ara, ó máa change metabolism ara automatically. Òun ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kó di yahoo. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ò yẹ, tó yẹ kó yẹ kí wọ́n wà, kí brain wọn kó wà sound, kí ni àwọn fake medication yẹn ti affect àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nìsín. Kí wá ṣe ibi fake medication kan nìkan ló dúró sí. Wọn kíá láti kó àwọn fake spare part, fake electrical appliances, fake everything, wọ́n á kó wá sí orílẹ̀-èdè Yorùbá. Tẹ́ bá rí àwọn ẹ̀yà yìí, ẹ máa rí pé àwọn nǹkan tí wọ́n ń tà yìí, wọ́n ń lè tà nílùú ìlú tiwọn, nítorí pé wọ́n mọ̀ wípé tí wọ́n bá tà ní ìlú tiwọn, àwọn èèyàn wọn, wọ́n mọra wọn, wọ́n máa gbógun tira wọn.
Ṣùgbọ́n kí ni wọ́n máa ń ṣe? Wọ́n máa ń lọ sí gbogbo orílẹ̀-èdè Yorùbá tó jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn lè ti ta kinní yẹn, wọ́n á make fast money. Nínú fast money tí wọ́n make, wọ́n á tún ralẹ̀, wọ́n á kọ́lé. Nínú ẹ̀ náà, kí ni wọ́n ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ń gbéraga pé ọ̀lẹ làwọn ọmọ Yorùbá yìí, ọ̀lẹ ni àwọn ọmọ Yorùbá, ò mọ kankan. Meanwhile, 80% nǹkan tí Yorùbá ń contribute sí orílẹ̀-èdè Nàìjíríà, wọn tí contribute 40%, nítorí pé kí àwọn ẹ̀yà yìí kan tó wá sí orílẹ̀-èdè Yorùbá, most especially sí orílẹ̀-èdè Èkó, Yorùbá ló máa ń kọ́lé, Yorùbá ní mechanic, Yorùbá ní vulcanizer, Yorùbá ló ń ṣe every home appliances installation, everything Yorùbá ló ń ṣe. Ẹ lè rí àwọn ẹ̀yà yìí níbi gbogbo àwọn iṣẹ́ tí mo ń sọ yìí, nítorí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè ṣe mechanic, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè kọ́lé, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè ṣe gbogbo àwọn technical jobs tí wọ́n ń sọ yìí. Àwọn kí ni àwọn máa ń ṣe? Àwọn máa ń ta nǹkan tó jẹ́ fake, wọ́n á tà fún àwọn ọmọ Yorùbá. Òun náà ni wọ́n máa ń ṣe ní so many places. Wọ́n á tà fún àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n ní ìsìn, orílẹ̀-èdè Yorùbá á ní control, a Yorùbánize orílẹ̀-èdè Yorùbá. So orílẹ̀-èdè Yorùbá wà porous fún anybody, kì í ṣe àwọn nìkan, anybody láti wọnú ẹ̀, láti ta ẹ̀hún fake medication, láti gbé egbògi olóró, àwọn so many ẹ̀hún egbògi olóró tó ń dorí àwọn ọmọ rú. Ní ta ló ń kó àwọn egbògi olóró yẹn? Ta ló ń kó wọn wọlé? Ẹ máa rí i pé orílẹ̀-èdè Yorùbá, Lagos State, ó ní àwọn egbògi olóró yẹn wọ́n concentrate sí jù. Àwọn wo ló ń kó wọlé? Àwọn wo ló ń import gbogbo ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yẹ kí wọ́n ti gbàbọ̀dè, nítorí pé wọ́n kíá níbi tí, nítorí pé wọ́n mọ̀ pé ibi tí wọ́n ti fẹ́ ta oògùn yẹn, wọ́n kíá táwọn èèyàn bẹ́ẹ̀ bá kú dànù in any way. Ẹ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ ní plan nígbà tí wọ́n bá ti ń claim pé orílẹ̀-èdè Yorùbá is no man's land, tó bá ti sọ pé Èkó is no man's land, so ẹni tó ń sọ fún èèyàn pé Èkó is no man's land, ṣé ẹ mọ̀ pé kò sí àbọ̀dè tí ó lè gbà fún orílẹ̀ sí ilẹ̀ yẹn? Nítorí pé àwọn fẹ́ ṣe kí ni? Àwọn fẹ́ jọba ní orí àwọn ọmọ onílẹ̀. So kò sí àbọ̀dè tẹ́ni ò lè gbà. Ètò yìí kì í ṣe láti wà against anybody, ṣùgbọ́n láti ṣe kí ni? Láti Yorubanize, láti save àwọn èèyàn wa, láti ṣe kí ni? Láti protect region wa, area wa, nítorí pé orílẹ̀-èdè tí àwọn orílẹ̀-èdè àjòjì ti pọ̀, tí ẹ̀yin ọmọ onílùú fúnra yín tẹ́ ẹ̀ bá wà in control of so many everything tó wà ní orílẹ̀-èdè yẹn, already orílẹ̀-èdè already ibẹ̀ yẹn ti wà porous fún ẹni orílẹ̀-èdè láti wọlé, láti jalè, láti pààyàn, láti ṣe anything tó wù wọ́n. Wọ́n dẹ̀ máa lọ bẹ́ẹ̀, nítorí pé kì í ṣe àwọn ọmọ onílẹ̀ ló jọba lórí ilẹ̀ yẹn. The fact pé àwọn ẹ̀yà yòókù wọn ti ń pọ̀ ní ilẹ̀ wa, òun gangan ní ìsìn ló ìyẹn gangan ló ń sọ fún wa wípé àsìkò láti take control of every sectors of our society, every, a gbọ́dọ̀ fi ẹyọ kan sílẹ̀. A gbọ́dọ̀ open any part of our region, of our state. A gbọ́dọ̀ open ẹ̀ fún any ẹ̀yà. Tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Òṣòdì, àwọn ẹ̀yà kejì ó jẹ́ ẹ̀hún ṣé chairman Kí ló jẹ lóṣòdì? Kí ló ṣe? Ẹ̀hún Yorùbá sọ pé kò sẹ́ni tí wọ́n fún ní ọkọ́ tí kò ní ro oko sí ọ̀dọ̀ ara rẹ̀. Kò sẹ́ni tí wọ́n fún ní ọkọ́ tí kò ní ro oko sí ọ̀dọ̀ ara rẹ̀. Kò sí bó ṣe fẹ́ jẹ́. Once tó ti jẹ́ pé ẹ̀yà míì lẹ́ni yẹn, kò sí ni àwọn èèyàn ẹ̀ náà ló máa favour jù. Even gan kó love Yorùbá ẹ̀, kó sọ pé ah, òun, ah, àwọn ọmọ Yorùbá, òun love wọn, òun ṣe gbogbo ẹ̀, kò sí bó ṣe fẹ́ jẹ́, àwọn ẹ̀yà ẹ̀ náà ló máa ṣe kíni, òun ló àwọn ló máa favour jù. Kò sẹ́ni tí wọ́n fún ní ọkọ́ tí ẹ pé kò ní ro oko sí ọ̀dọ̀ ara ẹ̀. Bó ṣe rí nìyẹn. So orílẹ̀-èdè Yorùbá, kò a gbọ́dọ̀ filẹ̀ fún ẹni ẹ̀yà, nítorí pé already ní ìsìn àwọn ẹ̀yà wọ́n ti pọ̀, àwọn ẹ̀yà wọ́n ti pọ̀ lọ́dọ̀ wa. Kí ló yẹ wá ká ṣe? Ó yẹ ká protect every sector of our society. Ó yẹ ká ṣe kí ni? Ká Yorubanize every place. Ó yẹ ká ṣe kí ni? Ó yẹ ká empower every Yorùbá, every ọmọ Yorùbá, nítorí pé tá a bá empower ọmọ Yorùbá, òun ló ń jẹ́ kí àwọn àjòjì kọ́ máa sọ pé, "Ẹ wò wọ́n mọ́ ìdàbí beggar, ẹ wò wọ́n, àwa lówó jù wọ́n lọ." Wọ́n tún ń gbéraga ní orílẹ̀-èdè tí wọ́n ti make owó, tí wọ́n ti ṣe gbogbo ẹ̀. Àwọn ẹ̀yà yẹn á tún máa gbéraga. Kí ló yẹ kí àwọn ọmọ Yorùbá ṣe? Empowerment. Kò sí developed country tí ò kọ́kọ́ practice empowerment before anything. Tẹ́ bá lọ sí Germany, tẹ́ bá lọ sí America, tẹ́ bá lọ sí Britain, tẹ́ bá lọ sí France, kí ni wọ́n kọ́kọ́ ṣe? Wọ́n kọ́kọ́ empower every citizen wọn against any foreigner. Wọ́n control every sector of the society. Wọ́n make sure pé wọ́n master everything. Wọ́n make sure kí ni? Wọ́n protect the society wọn. Later in the future, bóyá àwọn ẹni tí wọ́n bí sílùú yẹn ní ìsìn, tó yẹ pé this fourth generation, wọ́n wá lè máa gbà wọ́n sáwọn ọ́fíìsì kan tó yẹ pé ó wà, àwọn ọ́fíìsì kan tó yẹ pé tó yẹ pé tí ìjọba ni, wọ́n lè máa gbà wọ́n díẹ̀díẹ̀. Ṣùgbọ́n fún orílẹ̀-èdè Yorùbá, for now, àwọn ọmọ Yorùbá, nítorí pé àti àwọn ẹ̀yà ti pọ̀ ńbẹ̀, kí ló yẹ ká ṣe? Yorubanization of every Yoruba state, empowerment of every the last Yorùbá, ọmọ Yorùbá tán ṣẹ̀ṣẹ̀ bí, a gbọ́dọ̀ empower ẹ̀. Nǹkan tí a lè fi safeguard against wípé wọ́n ń gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, nítorí pé already àwọn àjòjì ti ń claim, wọ́n ti ń claim pé ilẹ̀ yìí for everybody níjọ́, kò sí nǹkan tẹ́ lè ṣe. Wọ́n lè ṣe kí ni? Wọ́n ti open so many businesses, so many businesses. Ó jẹ́ nǹkan tí wọ́n fi ń pa ọmọ Yorùbá lára. Kí ló yẹ káwọn ọmọ Yorùbá ṣe? A gbọ́dọ̀ control gbogbo àwọn businesses yìí. A gbọ́dọ̀ ní research center. A gbọ́dọ̀ ní àwọn tó máa máa check ẹ̀hún, tó máa máa check quality product, quantity product, gbogbo ẹ̀hún medication tí wọ́n import wọlé. A gbọ́dọ̀ máa check everything. Báwo ló ṣe ń pààyàn lára sí? Ẹ á kàn lè fi orílẹ̀-èdè wa sílẹ̀ kí ẹni tó jẹ́ pé ó ní animosity against yín already, ẹni tó jẹ́ pé owó nìkan ló kàn ń rò ń pẹ́ àti animosity tó ní against yín, wọ́n máa wọ China, wọ́n á kó fake drugs, fake spare parts, fake electrical appliances, fake everything, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti sọ ẹ̀mí ẹ̀ nù gbàbí àwọn kinní. Ṣé mọ̀ pé àwọn èèyàn yìí, àwọn wọ́n ṣe kíni, wọ́n gbọ́ èdè ara wọn yé débi pé tí èèyàn wọn bá lọ sí ẹ̀hún pharmacy, tó bá fẹ́ ra oògùn, ó mọ irú oògùn tó máa tà fún èèyàn.
Ṣùgbọ́n tí ọmọ Yorùbá tó yẹ pé ó ní animosity against ẹ̀yẹn tó bá lọ sí pharmacy, ó mọ irú another oògùn tó máa tà fọ́mọ Yorùbá. Ṣe rí pé ilẹ̀ Yorùbá, by all means, a gbọ́dọ̀ protect ẹ̀, nítorí pé animosity tí wọ́n níyẹn, àbọ̀dè ló jẹ́ fún orílẹ̀-èdè Yorùbá. Ìdí rẹ̀ tó yẹ pé gbogbo Yorùbá gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ create new constitution fún orílẹ̀-èdè Yorùbá, new plan fún orílẹ̀-èdè Yorùbá, new everything, débi pé Yorùbá ló máa wà in charge everything l'Ékòó ni o, títí dé any state nílẹ̀ Yorùbá, Yorùbá ló máa wà control. Àti pé àwọn ọmọ Yorùbá, a gbọ́dọ̀ empower the last of them, débi pé àwọn àjòjì ò ní máa wò wọ́n bíi ọ̀mùtí, ẹni tí ò níṣẹ́ ṣe. Ojú tí wọ́n fi ń wò wá nìyẹn nígbà tí wọ́n ti wá sórí, tí wọ́n wá sí ilẹ̀ Yorùbá. Orílẹ̀ Yorùbá, òun lẹ ti make owó, òun lẹ ti di èèyàn, òun lẹ ti di ẹni tó ẹlòmíì. The first ₦1,000 to make, orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Yorùbá ló ti make ẹ̀. Ká má ti sọ millions. Ṣùgbọ́n gbà tó bá yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní, "Ah, ẹ wọ àwọn ọmọ Yorùbá yẹn, wọ́n dọ̀tí, wọ́n rùn, ìlú Èkó ń rùn." Ìlú tó yẹ pé o ti make ẹ̀, ìlú tó yẹ pé ìlú yẹn ló bless ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ òdì sílùú yẹn, nítorí pé kí ni? Culture tí wọ́n yàtọ̀ sí culture Yorùbá. Ìdí rẹ̀ tó yẹ pé tí Yorùbá bá Yorùbánize orílẹ̀-èdè Yorùbá nísìn, ẹ̀hẹ́n, ó máa fún wa ní opportunity láti ṣe kíni, láti tọ́ àwọn èèyàn sọ́nà. A máa ṣe kíni, a máa implement culture wa sí every businesses, sí every offices, sí every government offices, sí every ministry, sí senate wa, títí dé àwọn aṣíwájú wa. A máa introduce, a máa ṣe kíni, a máa gbé culture wa wọlé, a máa gbé èdè wa wọlé, nítorí pé ìlú tó yẹ pé èdè ẹ̀ ti ń parun, automatically ìlú yẹn náà ti ń lọ. Ìlú tèdè ẹ̀ tó bá ti ń parun, automatically ìlú yẹn ti ń lọ. Ìlú tó yẹ pé àwọn ẹ̀yà míì máa wọnú ẹ̀, èmi ti lò 30 years, kò lè sọ Yorùbá. Tó bá sọ Yorùbá lẹ́nu, ó máa dàbí pé wọ́n di nǹkan sí lẹ́nu. Ẹ má máa imagine pé, ah, tó bá yẹ pé o nífẹ̀ẹ́ ìlú tó wà yìí, ara nǹkan tí wàá struggle láti ṣe ni o ní láti gbọ́ èdè ibẹ̀ yẹn, so that wàá lè mingle pẹ̀lú àwọn tó wà níbẹ̀, so that ìmọ̀ yẹn á lè jẹ́ ìkan. Ṣùgbọ́n ẹ máa rí àwọn ẹ̀yà yìí tó yẹ pé èmi á sọ fún yín pé ibẹ̀ wọ́n bí wọn sí. Tẹ́ bá gbọ́ Yorùbá ẹnu ẹ̀, ẹ máa mi ní pé, ah, ìwọ̀sí lélẹ̀ kẹ̀. Ìlú tí wọ́n bí ẹ sílẹ̀ Yorùbá, ó dẹ̀ ń sọ Yorùbá báyìí, kò lè sọ Yorùbá já. Wọ́n bí sílẹ̀ Yorùbá, nǹkan tí ò lè ṣe ní ẹ̀hún, tí ò lè ṣe ní ẹ̀hún Britain, tí wọ́n lè ṣe ní Germany, tí wọ́n lè ṣe ní France, tí wọ́n lè ṣe ní China, tí wọ́n lè ṣe ní Japan, tí wọ́n lè ṣe ní Saudi Arabia. Tí wọ́n bá bí ọmọ sí gbogbo àwọn orílẹ̀-èdè tí mo sọ yìí, kò sí bí àwọn ọmọ yẹn ò ṣe èdè wọn, èdè ìlú, èdè orílẹ̀-èdè tí wọ́n bí wọn sí yẹn, èdè yẹn làwọn ọmọ yẹn máa gbọ́ jù. Ṣùgbọ́n ẹ wá wo ìwọ̀sí tó wà nílẹ̀ Yorùbá, ìyẹn lè máa fi mọ bí animosity yẹn ṣe tó. Ẹ̀ bá a ṣe máa mọ animosity tí wọ́n ní against wa bóyá tó nìyẹn. Wọ́n bí èèyàn sí ilẹ̀ Yorùbá, ó dẹ̀ ti lò 30 years, ó yìí ń sọ Yorùbá bígbà tí wọ́n di iṣu gbígbóná, wọ́n dì sí lẹ́nu. Ẹ̀yẹn sọ fún wa pé animosity burúkú tí wọ́n ní against wa nìyẹn. Animosity yẹn dẹ̀ ní kí ló lè ṣe? Ó máa ń jẹ́ kí èèyàn kó lè gba àbọ̀dè fún èèyàn, ó máa ń jẹ́ kí wọ́n lè gba àbọ̀dè fún onílé. Òun ló ń jẹ́ kí Tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá nìsín, ọ̀pọ̀lọpọ̀ orí ọmọ ló ti dàrú nítorí pé kí ni? A mọ gravity kéèyàn lo fake medication. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ gravity yẹn. Nítorí ẹ̀, a kàn leave everything, I leave everything open pé ẹ yẹ kí everybody máa ṣe tó bá wùjọ. Àwọn ọmọ wa dẹ̀ ń kú, orí ọmọ ń dàrú, àwọn ọmọ ń ya wèrè. Ẹlòmíì náà pé yahoo ló ṣe, oògùn lásán ló, fake medication lásán ló yà ń wèrè. Bóyá ó kàn lọ mu fake medication yẹn kan, ó sùn nìyẹn ní kíní yẹn, ní kíní, ní fake medication yẹn, ó ṣe kíní, ó gba òdì lára ẹ̀. Jíjí tó máa jí báyìí, bí wèrè bí wèrè ló ń ṣe. Ó ti wà lára àwọn side effect wọ́n máa ń kọ. Ṣùgbọ́n àwọn eléyìí kí wá ṣe original medication tí wọ́n ti ẹ̀ kó wọlé. Eléyìí ni àwọn adulterated, àwọn medication tó jẹ́ pé wọ́n kàn lọ, wọ́n ṣí ṣọ́ọ̀bù kékeré kan, wọ́n dẹ̀ ra machine tó máa ń sọ kíní di tablet. Wọ́n dẹ̀ fọ́ gbogbo ẹ̀ pọ̀, wọ́n mú powder, wọ́n dà á sí, wọ́n mú eléyìí, wọ́n dà á sí, wọ́n da oríṣiríṣi sí, wọ́n á bẹ̀rẹ̀ sí í tà fáwọn èèyàn. Ṣé ìyẹn lásán ò lè, àfi ààbò Ọlọ́run nìkan ni ìyẹn lásán lè exterminate orílẹ̀-èdè kan? Torí ara nǹkan tán, ara ogun tán bá fẹ́ mú orílẹ̀-èdè, ara nǹkan tí wọ́n fi mú orílẹ̀-èdè ni pé kí wọ́n da àwọn fake medication síbẹ̀. Orílẹ̀-èdè yẹn gradually, immorality àkọ́kọ́ wọ̀ gbèsè ayé wọn. And tí morality bá ti wọ ní orílẹ̀-èdè, orílẹ̀-èdè yẹn ti ṣe kí ni? Orílẹ̀-èdè yẹn ti ń kú automatically, gradual gradual process nìyẹn. Immorality ló máa ń kọ́ bẹ̀rẹ̀. Kí ló fa ara nǹkan tó fa immorality? Ara nǹkan tó yẹ pé àwọn orílẹ̀-èdè, àwọn ẹ̀yà yòókù tó yẹ pé àwọn tó ti gbàbọ̀dé fún yín, wọ́n kó wọnú ìlú yín, ṣùgbọ́n ẹ̀yin ò check ẹ̀. So Yorùbánization, a gbọ́dọ̀ ṣe kí ni? Yorùbánize orílẹ̀-èdè Yorùbá. There is no, ẹ gbàgbé nípa Nàìjíríà bí nǹkan kan. New structure, kí Igbo, Yorùbá, kí Igbo Igbonize ọ̀dọ̀ wọn, kí Haúsá kan Hausanize ọ̀dọ̀ wọn, kí olúkálukú kó master culture ẹ̀, master your society, protect your society from àwọn nǹkan tó yẹ pé ó lè wọlé tí wọ́n lè fi destroy yín. Ìdí rẹ̀ tó yẹ pé Yorùbá gbọ́dọ̀ Yorùbánize. Kí la wá ń sọ ní ìsìn? Gẹ́gẹ́ bí nǹkan tí mo kọ sí ojú amóhùnmáwòrán wa, ọmọ àlè ló ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá tí ò bá vote fún ààrẹ Aṣíwájú Ahmed Tinubu, ọmọ àlè ni, ọmọ àlè ní Yorùbá yẹn. Nínú gbogbo nǹkan tá à ń sọ yìí tó wà nílẹ̀ yìí, ẹ tí protect orí, ẹ tí protect state yín, ẹ ń dáńbò sínú politics tó yẹ pé ẹnìkan tí ò kí à ń pa yín, ẹnìkan tí ò ní agenda kó bí mo bá a ṣe wà ní ìsìn. Tí n bá rí nǹkan tí bàbá Ahmed Tinubu ṣe, ó better nǹkan tí so many president ti ṣe lọ. Nǹkan tí so many president ti ṣe, ó better ẹ̀. So ẹni tí a ń rí tó ń ṣiṣẹ́ lọ́wọ́, tó tún ṣe kí ni, kì í ṣe pé ó ń ṣiṣẹ́ nìkan, ó tún ṣe kí ni, systematically ó ń restructure orílẹ̀-èdè Nàìjíríà débi pé àwọn ẹ̀yà kan wọn ní dominate ẹ̀yà kejì. Ó ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. So tí iṣẹ́ yẹn bá stop ní ìsìn, ṣé èèyàn kan tó yẹ pé kò ní agenda tó bá wọlé ní ìsìn, ló máa ṣe? Á dismantle gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe sílẹ̀. Á ṣe kí ni? Á gbéjọba, á gbé fún àwọn èèyàn. Bóyá Fúlàní ni o, bóyá ẹ̀yà kejì ni o, bóyá Ìgbò ni o, kí ni wọ́n máa ṣe? Wọ́n máa gbé ìjọba fún àwọn èèyàn wọn, nítorí pé wọ́n máa sọ pé à already wọ́n ti ní animosity against Yorùbá. Wọ́n á gbé ṣèbí bàbá Tinubu yẹn, nígbà tí wọ́n à ń bẹ̀, ó gbé gbogbo position fún Yorùbá.
Ẹ àwọn náà máa ṣe tàwọn náà bẹ́ẹ̀. So ọmọ àlè Yorùbá tó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun ló máa vote fún ẹni ẹ̀yà, àbí òun ló máa vote fún ẹni tí ò ní agenda? Ẹni tí a rí tó l'agenda ní ìsìn is Baba Ahmed Tinubu. Èmi ò ń ṣe politics, mi ì dẹ̀ lè ṣe politics. Òṣìṣẹ́ Olúwa lèmi jẹ́, ṣùgbọ́n màá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ Ọlọ́run. Èmi ń ṣe politics torí àwọn kan lè sọ pé bóyá wọ́n ti sanwó fún wọn, sanwó fún mi. Báwo la ṣe fẹ́ ṣe kíni? Báwo la ṣe fẹ́ protect orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé gbogbo àwọn fake medications yìí, gbogbo àwọn àìsàn burúkú tó ń kó wọlé, tó jẹ́ pé gbábí àwọn tó ti gbàbọ̀dé fún wa ni, gbábí àwọn tó ní animosity fún wa ni. Animosity yóò lè kú bẹ́ẹ̀ ní ọjọ́, kò lè kú bẹ́ẹ̀ ní 10 years. It is the nature tiwọn ni ẹ bí wọ́n ṣe bí àwọn nìyẹn ẹ. So tá bá sọ̀rọ̀ láti èní dọ̀la, tá a sọ pé a fẹ́ change wọn in a day, irọ́ la pa. Tẹ bá sọ̀rọ̀ tán ní ìsìn, ẹ jẹ́ kó di ọ̀la, ẹ tún máa tún rí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti bọ́ sórí social media, that Yorùbá, this Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bú yín. Animosity nìyẹn. And animosity yẹn, kí ni ẹni tó gbàbọ̀, ẹni tó ní animosity against yẹn, kí lẹ rò bó lè ṣe fún ẹni tó ní animosity against? Kò sí nǹkan tí wọ́n lè ṣe. Àbọ̀dé, fake contract, fake everything. Wọ́n máa import to so many bad things wọ orílẹ̀-èdè yín. Níbo ni gbogbo ẹ̀dẹ̀ wà? Níbo ni gbogbo wọn tó ń import yẹn, níbo ló ń bọ̀? Orílẹ̀-èdè yín ni, ilẹ̀ Yorùbá. So láti protect ilẹ̀ Yorùbá, number one, à ń bẹ bàbá wa Aṣíwájú Tinubu, number one, kó ṣe kí ni? Kó pín orílẹ̀-èdè Yorùbá, kó jẹ́ kí Yorùbá máa jọba lórílẹ̀-èdè Yorùbá, kí Ìgbò náà ní side tiwọn, káwọn Arẹwà ní side. Kò sí problem ńbẹ̀. Ó máa jẹ́ ohun gangan ló máa jẹ́ kí àjọṣe wa kó ṣe kí ni, kó dán mọ́rán. Ẹ jẹ́ kí Ìgbò kí wọ́n ṣe kí ni, kí wọ́n responsible fún orílẹ̀-èdè Ìgbò, kí Yorùbá kó responsible fún orílẹ̀-èdè wọn, kí Haúsá responsible fún orílẹ̀-èdè wọn. Èyí tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ní ìsìn, bàbá Bọ́lá Ahmed Tinubu òní wọ́n máa sọ̀rọ̀ sí lára. Wọn ò ní sọ̀rọ̀ sí governor wọn o. Ẹ ọ̀lẹ́bàá tí ògbódó ńlá kò ní lọ, kò ní sọ̀rọ̀ sí governor tó yẹ pé ó ń gba allocation, kò ní sọ̀rọ̀ sí local government chairman tó ń gba allocation every time, wípé kí ló dé tẹ̀ ṣe develop ló wa? Nǹkan tó máa lọ ní pé àwọn Yorùbá yẹn ló ń ṣe, bàbá Bọ́lá Ahmed yẹn kò qualify láti jẹ́ president. Nígbà tí ì ṣe pé bàbá Bọ́lá Ahmed ò, nígbà tí yẹ pé kì í ṣe pé kò allocate allocation tí wọn, kì í ṣe pé kò allocate ẹ̀ fún wọn, ṣùgbọ́n nítorí pé kí ni culture tiwọn ni láti máa rín èèyàn fín. So ẹni tó ń fẹ́ rí fín, òun ni ẹni tó jẹ́ aṣíwájú yín yẹn gangan, òun lẹni tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n pè ní leader Yorùbá yẹn. Ẹ̀hún gangan wọ́n fẹ́ sọ̀rọ̀ sí lára. Wọn ò ní sọ̀rọ̀ sí governor tiwọn lára. Ọmọ Yorùbá tó jẹ́ aṣíwájú yẹn, wọ́n fẹ́ sọ̀rọ̀ sí lára. Culture tiwọn nìyẹn, bọ́n eré nìyẹn. Excuse tí àwọn ẹ̀yà tó bá fẹ́ ṣe nǹkan burúkú nílẹ̀ yín, nǹkan tó máa kọ́kọ́ ṣe ni pé wọ́n máa play victimization game. Wọ́n máa play victimization game. Kí nìyẹn ṣe? Ó mọ̀ pé ẹni authority, ẹni ìsìn, ó ní chance láti ṣe nǹkan burúkú sí yín tó bá fẹ́ ṣe. Nígbà ẹni tó ń claim pé ah, òun ni victim, òun ni victim, ó mọ̀ pé ní ìsìn òun tí ojú bá pamọ́, ó lè ṣe iṣẹ́ burúkú, ó lè ṣe sórílẹ̀-èdè yín, nítorí pé kí ni? Already ó ti ń play victim ẹ́. Àwọn nǹkan tó jẹ́ pé kò, àwọn nǹkan tí Yorùbá ò ṣe, àwọn nǹkan tó jẹ́ pé àwa ọmọ Yorùbá gan ló yẹ ká máa accuse wọn. Àwọn máa accuse ọmọ Yorùbá, wọ́n máa pe ọmọ Yorùbá lọ́lẹ̀. Yorùbá ló build so many places ní Nàìjíríà. Àwọn Yorùbá ni wọ́n la ní 70s, 80s, 90s, even dè ní. Àwọn ọmọ Yorùbá ló máa ń ṣe bricklayer, tó máa ń kọ́ ilé. So táwa lọ́lẹ̀?
Ẹ̀yin kan máa lọ ra fake spare part, fake medication, ẹ máa tẹ, ẹ máa fi lówó. Ta ni ọ̀lẹ? Yorùbá ló ń ṣe bricklayer ńgbà yẹn, Yorùbá ni mechanic, Yorùbá ni vulcanizer, Yorùbá ni electrician, Yorùbá ni so many things nílẹ̀ Yorùbá. Àwọn yẹn ni wọ́n dé bá nílùú Èkó táwọn náà fi bẹ̀rẹ̀ sí tó yẹ pé àwọn náà tán bá ti ṣe fake kínní, wọ́n á ra ilẹ̀, wọ́n á kọ́lé. Ta ló kọ́lé yẹn? Ọmọ Yorùbá ló kọ́lé. Ta ni electrician tó ń tún náà wọ́n ṣe? Ọmọ Yorùbá. Ta ni ẹ̀hún plumber tó ń tún omi wọn ṣe? Ọmọ Yorùbá ni plumber. Ta ni tí wọ́n máa ń lọ lójú títì tí mọ́tò bá dákú? Ta ni mechanic? Ọmọ Yorùbá ni mechanic. Tí táyà bá bàjẹ́, ta ni ó tún táyà ṣe? Ọmọ Yorùbá ni vulcanizer. Àwọn wọ́n tún wọ́n máa tọ́ka wípé Yorùbá lazy, wọ́n á pé àwọn Yorùbá yẹn lazy, níbi tó pé ẹ tí ì ṣe 80% labour tí Yorùbá ṣe lórílẹ̀‐èdè náà, ẹ tí ì ṣe tí ní pé kẹ́kàn ra, kẹ́ ẹ ra ọjà, kẹ́ ẹ dẹ̀ ta fake, kẹ́ ẹ fi make owó, kẹ́ ẹ dẹ̀ ṣe, kẹ́ ẹ ṣe àwọn crimes tí wọ́n nìyẹn. Kò sí iṣẹ́ kan tí àwọn specialize lórí ni pé ibi tí wọ́n máa lọ, tí wọ́n máa ti lọ ṣe àwọn shady deals, tí wọ́n máa tètè gbọ́ owó. Tí wọ́n bá ti gbowó kan ra ilẹ̀, tí wọ́n bá ra ilẹ̀ kan kọ́lé. Iṣẹ́ kan táwọn mọ̀ nìyẹn. Wọ́n wá ń compare ara wọn sí ọmọ Yorùbá tó jẹ́ pé ọmọ Yorùbá ló àwọn ló build so many things, àwọn ni technicians, everything. So iṣẹ́ mélòó làwọn tí ì ṣe ní ìsìn? Iṣẹ́ kan tí mo mọ̀, àwọn iṣẹ́ tí mo mọ̀ wọ́n sí ni pé kí wọ́n ra spare part, fake spare part, fake medication, fake òkìrìkà, ẹ̀wọ̀n kan kó aṣọ, àwọn aṣọ ẹ̀mí òkùnkùn, àwọn aṣọ ẹ̀mí òkùnkùn tó yẹ pé tẹ́ bá wọ nǹkan míì ni kan kò wọlé lẹ́yìn ìyẹn. Ṣùgbọ́n àwọn tó build ìlú tó gbọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn ọmọ Ìgbò mọ business. Business kan wọ́n ń ṣe yẹn, that is not business. Ẹ lọ sí America, ẹ lọ sí Britain, ṣé ẹ rí Ìgbò kan tó yẹ pé ó gbérí ju ẹlòmíì lọ ni? Nítorí pé kí ni? Àwọn yẹn control, wọ́n control economy, wọ́n control everything. So Ìgbò kan lè jáde kí wọ́n sọ pé, ah, ní London òun ní kinní kan. Ẹ lọ wo London, ẹ rí i pé ọmọ Yorùbá ló ń lówó jù. Ẹ lọ wo Amẹ́ríkà, ẹ rí i kíni, ọmọ Yorùbá ló ń lówó jù. Nítorí pé kíni? Àwọn yẹn dúró, wọ́n fara ṣe, wọ́n fi everything ṣe. So tọ́ máa ń claim pé ẹ̀hún Igbo ní knowledge business, Igbo ní knowledge business tó Yorùbá, number one kò ní gbogbo Nàìjíríà, ní gbogbo Áfíríkà, kò sí ẹ̀kọ́ tó ní knowledge wípé wọ́n create business from the beginning to the end. Yorùbá ló ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká ka gbogbo ẹ̀: movie industry, music industry, ẹ̀hún wípé wọ́n ń kọ́ ilé, builders, wípé wọ́n ń ṣe electrical things, Yorùbá ló ní gbogbo ẹ̀. So kí ni à ń sọ? Kì í ṣe láti bá anybody jà, ṣùgbọ́n àsìkò láti Yorùbánize orílẹ̀-èdè Yorùbá ní ìsìn òun la wà. Báwo la ṣe fẹ́ Yorùbánize ẹ̀? Ok, ní ìsìn bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló ń ṣe ìjọba. Gbogbo àwa tá ń jà fún orílẹ̀-èdè Yorùbá, àwa tá ń jà fún orílẹ̀-èdè Yorùbá nation, ẹ jọ̀wọ́, ẹ parapọ̀. Ẹ má sọ pé ẹ ní dìbò ní this time. Ẹ jẹ́ ká dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tún lè ní kíni, kí wọ́n lè ní opportunity láti restructure, láti ṣe àtúnṣe débi pé orí Yorùbá fún rẹ̀, Yorùbá ló máa control ilẹ̀ Yorùbá. A máa introduce language wa sí gbogbo school, nítorí pé tí àwọn ẹ̀yà Yorùbá sọ language wa, àrífín lóyìí máa mú wá. Kò lè sí, kì í ṣe àrífín nìkan, animosity. Ṣùgbọ́n ṣé àwọn pẹ́ẹ́ni tó ti ń sọ èdè yín, tédè yín ti ń mọ́ lẹ́nu ẹ̀, tó ń gangan ti dàbí, ó ti dàbí Yorùbá, àwọn ẹ̀mí kan máa gbénú ẹ̀ tó máa sọ pé, ah, àwọn kan mi mà lè ṣe sí orílẹ̀-èdè yìí. Lórí kí ni? Ẹ̀mí kan ti wọnú ẹ̀mí Yorùbá, ẹ̀mí Yorùbá ti ń sinmi sínú ẹ̀, ẹ̀mí ilẹ̀ yẹn ó ti ń mí sínú ẹni yẹn fún rẹ̀. Ṣùgbọ́n gbà tó yìí ń sọ èdè ẹ̀ lẹ́nu, tó yìí ń sọ èdè Yorùbá bí ìgbà tí wọ́n kó iṣu gbígbóná sí lẹ́nu, kí ló ń sọ fún yín yẹn? Ó sọ fún yín pé ẹ̀mí kan wà lára ẹ̀ tó react against yín. Ṣùgbọ́n gbà tá a bá Yorùbánize orílẹ̀-èdè Yorùbá, Yorùbá language in the school, ẹ má sọ pé kò ṣeé ṣe.
Ohun téèyàn ò bá fẹ́ ṣe ló máa ń fẹ́ kò ṣeé ṣe. Gbogbo English, new language ní English, wọ́n create it from the beginning. English, so many people sọ English tẹ́lẹ̀. From Latin, from European language, wọ́n ti kọ́ English. Tó bá ṣeé ṣe fáwọn British láti create English language, orílẹ̀-èdè Yorùbá, èdè wa là ń sọ. So kí ló máa le fún wa láti lo èdè wa ní school, láti ṣe kí ni, create orúkọ fún ohun gbogbo tí ò lò, tó jẹ́ pé àfún lórúkọ Yorùbá tẹ́lẹ̀? Á create orúkọ fún gbogbo ẹ̀, á ṣe àwọn dictionary tuntun fún Yorùbá. Àwọn nǹkan táwọn Yorùbá mọ̀, wọ́n á lọ sínú dictionary, wọ́n á wò ó, ah, ok, eléyìí ní English tẹ́lẹ̀, nǹkan tó ń jẹ́ ní ìsìn, orúkọ tuntun, orúkọ ló ń jẹ́ Yorùbá. Á Yorùbánize Yorùbá language every school, university level, Yorùbá language. Ìgbà yẹn ní Yorùbá máa jẹ́ one of the number one nation in the world. Èdè wà lára nǹkan tó sọ̀yàn di aṣíwájú. Ó lọ sí congress, ó lọ sí conference kan ní ìsìn, Japan jáde, ó sọ Japanese. Germans jáde, ó sọ German. Àwọn British jáde, ó sọ British. French sọ French. Italy sọ Italy. Ìwọ wá jáde bí ọmọ Yorùbá, ó wá ń sọ English tàbí ó ń sọ Spanish. Àwọn tí ẹ wà ń bẹ̀, tẹ́ ẹ jọ wà ń bẹ̀ yẹn, àwọn orílẹ̀-èdè àjòjì á sọ pé ẹrú lélẹ̀ eléyìí, ó yìí wà lóko ẹrú. Tó pé kí ni, ó tí ì master nǹkan tó jẹ́ tiẹ̀. Ẹ̀ Yorùbá language, a máa master ẹ̀ ní gbogbo school títí dé university. Nǹkan tó ń dùn mọ́ Ọlọ́run nínú nìyẹn. Ọlọ́run inú ẹ̀ ò dùn nígbà tí ẹ bá ń sọ èdè tí kìí ṣe tiyín, èdè elédè tẹ́ wá gbé sórí. Tí ẹ bá fi èdè yẹn ṣe second language, tẹ́ fi Yorùbá ṣe first, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ò dùn mọ́ Ọlọ́run nínú ó ní pé kéèyàn máa ṣe kí ni, kó gbé nǹkan oníǹkan sórí. Láti set orílẹ̀-èdè Yorùbá free, Yorùbá nice, gbogbo àwa tá ń jà fún Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀ ká dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tó bá yẹ pé ẹ̀ẹ̀kejì nígbà tó wá wà ní second term, kí bàbá jọ̀ọ́, kí wọ́n make sure wípé orílẹ̀-èdè Yorùbá dá dúró lọ́nà tiẹ̀, tó yẹ pé a máa Yorùbánize everything, a máa change gbogbo foreign structure. Every foreign structure is money for the foreigners. Màá tún sọ again, every foreign structure in our land is money making machine for àwọn tó ní structure, àwọn tó ní structure yẹn. Ṣùgbọ́n tí Yorùbá bá ní structure tiẹ̀ ní Yorùbá language, Yorùbá culture, Yorùbá everything, àwa náà máa ṣe kí ni, a máa bẹ̀rẹ̀ sí í ta Yorùbá culture fún àwọn àjòjì. A máa bẹ̀rẹ̀ sí í ta Yorùbá food, Yorùbá textiles, Yorùbá shoes, Yorùbá everything. Àwa náà máa ṣe kí ni, a máa di market on our own, débi pé culture wa automatically ó ti ṣe kí ni, ó ti market. Ẹ̀hún Italy ní ìsìn, tí wọ́n bá sọ pé pasta, pasta, kò síbi tẹ́ ẹ lọ lórílẹ̀‐èdè ayé, tí wọ́n bá ti rí pasta, wọ́n ti mọ̀ pé àwọn Italian ló máa ń sábà ṣe pasta. Ìyẹn ti kí ni ìyẹn ń ṣe fún Italy? Ó make owó automatically fún Italy. So many aṣọ designer tá ń pè ní designer, ó yẹ kí Yorùbá ti stop pé à ń ra designer láti ìta, ká ti fún àwọn aṣọ tiwa, ká ti ṣe àwọn aṣọ tiwa, ká ti fún lórúkọ. Èyí tó yẹ pé ẹ máa gbé Gucci, ẹ máa gbé Gucci, ẹ̀wọ̀n Armani, ẹ̀wọ̀n kìíní kan, ẹ máa gbé sáyà. Tẹ bá wo TV, ẹ máa ráwọn èèyàn wa, wọ́n máa máa polówó. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé wọ́n gbé logo company sáyà lásán, ó make millions fún ẹni tó ní logo yẹn. Kéèyàn máa ṣe drama nísìn, kó wá wọ aṣọ kó kọ Gucci sára ẹ̀. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ló máa rí aṣọ yẹn, ẹ̀mí kan máa wọnú wọn, ó máa lọ́pọ̀ náà fẹ́ ra irú aṣọ yìí.
Ó make millions lásán. So ìgbà wo làwọn ọmọ Yorùbá láfẹ́? Ọlọ́run sọ wípé, "Thou shalt not covet your neighbor's property. Thou shalt not covet your neighbor's property." Kí ni wọ́n ń pè ní covetousness? Covetousness ní òun ní nígbà tó bá ń wo nǹkan oní nǹkan, tó wá ń lò ju ohun tó jẹ́ tiẹ̀ lọ, ẹ̀ ń ṣojú kòkòrò. Ẹ̀ ìwọ tó yẹ kó máa polówó ọmọ Yorùbá, kó máa polówó, kí wọ́n ti ní so many T-shirt tí wọ́n kọ Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin, ẹ̀hún Àwùjalẹ̀, ẹ̀hún Ọwá of Iléṣà, so many logos tó yẹ pé àìmọye logos la lè ṣe nílẹ̀ Yorùbá. A máa dá àwọn ọmọ Yorùbá tán gbé Gucci, kinní kan, àwọn ẹ kàn fi make owó fún àwọn orílẹ̀-èdè. Ẹ jọ̀ọ́, ọmọ àlè ló ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Láti Yorùbánize ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo akọ́kọ́, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ gbàgbé nǹkan tí ẹ̀hún Yorùbá máa sọ pé ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, ká wá fa àbọ̀ fàdìyẹ. Bàbá wa Tinubu, ẹ jẹ́ ká tiẹ̀ gbé kí gbogbo ọmọ Yorùbá vote fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀hẹ́n, bóyá second time lọ́nà máa ṣe pé àwọn náà máa establish orílẹ̀ Yorùbá. A máa fèsì bàbá wa Bọ́lá Ahmed Tinubu squarely pé orílẹ̀-èdè Yorùbá òun làwa fẹ́. Ìgbó wa, reason tá a fi dìbò fún yín ni pé a dìbò fún orílẹ̀-èdè Yorùbá torí pé iṣẹ́ wà fáwọn ọmọ Yorùbá láti ṣe, láti Yorùbánize, láti control market, control economy, control influx of every goods. A gbọ́dọ̀ create àwọn department tó máa control every importation quality, ṣé quality tó bá society mu ni. Nǹkan táwọn Europeans ń ṣe ni tó yẹ pé ẹ̀ẹ̀kan lè kó adulterated anything àbí fake things wá sí Europe kẹ́tọ́pẹ́ fẹ́ tà. Tó pé kí ni wọ́n ní department tó ń take control gbogbo kìíní yẹn. Àwọn department lásán, so many ṣe rí ibi tí owó ti máa ń wọlé nìyí, tó pé gbogbo àwọn department ilẹ̀ máa rí, àwọn náà tún máa generate owó tí wọ́n automatically. Àwọn department tá a set up yìí, wọ́n máa generate owó tí wọ́n automatically. A máa Yorubanize everything tá a fẹ́ ṣe. A dẹ̀ máa ṣe kí ni? A máa empower the last Yorùbá débi pé àjòjì ò gbọ́dọ̀ máa. A dẹ̀ gbọ́dọ̀ change. Another thing tá a gbọ́dọ̀ change ni kò sí ẹ̀dá alààyè kan tó gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí ọmọ Yorùbá àbí sí ẹni àjòjì lórílẹ̀‐èdè Yorùbá. Ọ̀rọ̀ àjòjì, ọ̀rọ̀ àlùfànṣá, òfin gbọ́, a máa ṣe òfin, a máa ban ẹ̀. Kò sẹ́ni tó tún gbọ́dọ̀ sọ̀rọ̀ àlùfànṣá, bóyá sí olórí ni o, bóyá sí tíṣà ni o, bóyá sí ará ilé ẹ̀, nítorí pé tírú kìíní bá lè tán bá lè lò ní Germany, kí ló dé tó jẹ́ pé a lè lò ní ilẹ̀ Yorùbá? Ní Germany bá ṣe wà lénìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ sọ fún yàn pé ẹ̀hún ẹ gbọ́dọ̀ búyàn? Tẹ́ ẹ bá bu, automatically tẹ́ni yẹn bá mú ẹjọ́ yín lọ sí ọ̀dọ̀ police, wọ́n máa kọ́kọ́ arrest ẹni yẹn. Tó bá arrest ẹni yẹn tán, wọ́n wá ṣe kí ni? Wọ́n tún lè ban ẹ̀ ipe ilé tó wà yẹn, area yẹn gangan, kò gbọ́dọ̀ dé area yẹn for the next 3 months. Wọ́n á ban ẹ̀ kó bẹ̀ yẹn. So a gbọ́dọ̀ tolerate pé àwọn ẹ̀yà kan ní ìsìn wọ́n kàn ń sọ̀rọ̀ òdì sọmọ Yorùbá anyhow, bóyá lórí social media ni o. A máa mú data wọn, a dẹ̀ máa wá wọn, a dẹ̀ máa put wọn to kíni, to trial. Wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí aṣáájú wa, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ọba wa. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá náà gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sí aṣíwájú wa àbí ká máa sọ̀rọ̀ láti bà ọmọ ara wa jẹ́. A gbọ́dọ̀ create òfin fún tuntun fún yẹn. Ẹ́ gbogbo èyí tí Peter Obi tó yẹ pé kò ní agenda, kò ní nǹkan kan, ọ̀rọ̀ kan ló lẹ́nu kó criticize government. A gbọ́dọ̀ ṣe òfin tuntun tí any president bá ti wọlé, no political candidate, no presidential candidate àbí anybody, wọn ò gbọ́dọ̀ criticize the president yẹn. Nígbà tí wọ́n bá fẹ́ ṣe election ní ìsìn tó kù bíi few months to the election, ẹ sọ agenda tó nǹkan tó fẹ́ ṣe.
Má dúró lórí "this president is bad, the kìnìkan is worse." What is your own agenda? If you have agenda, put your agenda on the table. We will hear you. When you when the people, when they have when they are down with your agenda, they will vote for you. Ṣùgbọ́n àwọn ọgbọ́n kọ́gbọ́n ọgbọ́n at in any way, culture tí wọ́n ní, culture nìkan báyẹn jẹ́ láti fi gain ní opportunity. Èèyàn tí ò fẹ́ ṣiṣẹ́, tí bí àwọn ṣe rí nìyẹn. Èèyàn tí ò bá fẹ́ ṣiṣẹ́, tí ò fẹ́ struggle, kí ló máa ń ṣe? Ó máa ṣe kí ni? Ó máa claim victim. Ó bá ti claim victim, ìyẹn ló òun ní òun fẹ́ fi create ground fún rẹ̀. Irú ẹ̀ ni Peter Obi máa ń ṣe. Sọ kí ni agenda tó ní fún orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá tiẹ̀ sọ pé wọ́n gbélé ẹ lọ́wọ́? Kò ní agenda o. The country is bad, the kìnìkan is kìnìkan, the kìnìkan. Ìwọ tó bá ní inú rẹ̀ sí government, ó yẹ kó máa advice government ni, kò yẹ kó máa criticize ẹ̀. As kò even wọn ò bá jẹ́ presidential candidate, what is your advice? Go to Aso Rock, sit down with the president. "President, I think this is what we should do. I have a better way of handling this thing. Let us." Kì í ṣe ká máa crucify incumbent president, ká máa crucify ẹ, is bad, is this. Ó ti jẹ president, Ọlọ́run ló fi jẹ. Lẹ́yìn, after his election, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó yìí jẹ president, ẹ má sọ anything. The only thing tẹ́ lè ṣe ni offer your own advice, offer your own advice of what ìwọ ní ìsìn tó bá yẹ pé president ní, kí ló lè ṣe? Ẹ lọ bá president, kó bá president sọ, àbí kó lọ sí local government, àbí lọ sọ́dọ̀ governor, kó sọ pé àwọn nǹkan tá a fẹ́ ṣe nì, àwọn idea tí mo ní nì. Wọ́n á gbọ́ ẹ. Kì í ṣe ká máa crucify láti gain favour. So ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ ọmọ àlè ló ń fọwọ́ sí jó ilé bàbá ẹ̀. Ẹni tó bá fẹ́ kí wọ́n tún orílẹ̀-èdè Yorùbá ṣe, kí wọ́n Yorùbánize, the first thing tẹ́ máa kọ́ ṣe, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun lẹ máa tiẹ̀ kọ́kọ́ dìbò fún. Ẹ gbàgbé gbogbo èyí táwọn èèyàn ń sọ tí wọ́n fi bà, tó yẹ kí wọ́n bà jẹ́, wọ́n bà lórúkọ jẹ́. Kò sí, kò sẹ́ni tí ìṣẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n nǹkan tó yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó better so many president. Kò sí ẹgbẹ́ any president tó wà láyé. Àwọn developed country, wọ́n worse ju Africa. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Àwọn ò pariwo báwa ṣe ń pariwo. Ṣé Donald Trump tó lọ destroy a whole nation, tó lọ bà ìlú jẹ́, ṣé ò lẹ́ máa lọ pé ó wà innocent? Ó wà innocent ju bàbá wa Tinubu lọ ni? Àbí gbogbo àwọn European nation tó máa ń parapọ̀, tó máa lọ attack ló ń lò, tó máa bá gbogbo bẹ̀ jẹ́, ṣáwọn ló wà innocent ni? Ẹ gbàgbé nǹkan tí wọ́n sọ, tí wọ́n gbé bàbá Tinubu ṣe lè bá. Ẹ gbàgbé ẹ, kò sẹ́ńtì ìṣẹ̀lẹ̀ṣẹ̀. Ẹ gbàgbé yẹn. Ẹni tí Ọlọ́run ti fi jọba ti fi jọba. Ṣùgbọ́n ní ìsìn, àwa Yorùbá, a fẹ́ dá nǹkan kan tún sílẹ̀, a fẹ́ Yorùbánize. Ẹ vote fún bàbá wa Bọ́lá Tinubu. Ibi báyìí máa fi ètò náà gúnlẹ̀ sí. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi olùmọ̀ ìkẹ́, Olúwa Ọlọ́run mi, a dúpẹ́ àtọ́pẹ́dá fún ọ̀rọ̀ rẹ̀. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́n pé gba yín wá. Ọlọ́run, á fi gbogbo ọmọ Yorùbá nílé lóko ní àjò jákèjádò rere, á fi wọ́n lé ẹ lọ́wọ́. Àní ẹ̀mí ìṣọ̀kan fi so wá pọ̀, ẹ̀mí tí a máa fi parapọ̀ láti ṣe àtúnṣe lórílẹ̀‐èdè Yorùbá gbé wọ̀ wá. Àní Olúwa Ọlọ́run mi, á fi bàbá wa Bọ́lá Ahmed Tinubu lé ẹ lọ́wọ́. Àní gbéga ju gbogbo àwọn tí wọ́n jọ di gbogbo àwọn tó dìde sí gbé, àní gbéga jù wọ́n lọ lórúkọ Kristi. Àní ní orúkọ Kristi, àní ẹ̀mí tí ò fi ṣe àtúnṣe lórílẹ̀‐èdè Yorùbá gbé wọ̀. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà fún ẹ̀mí rẹ̀, àdàbà máa gan kó mú kúrò lọ́nà. Àní ní orúkọ Kristi, mo tọrọ, mo bẹ̀bẹ̀, oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣe lọ́wọ́ kó bá léyìí tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Ó dàárọ̀.